Nígbà tí ẹ̀sìn dé, ní ìsọgbà ẹ Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn ìbílẹ̀ yìí, ibikíbi tó bá dé, ó kọ́ fẹ́ gbà tọwọ́ yín, ó sọ pé kò dáa, kó wá fi síbẹ̀. Gbàtà wà kékeré, a ṣeré bí Samuel Ajayi Crowther a ṣe mú ìgbàgbọ́ dé. Orin là máa fi ń ṣeré ńgbà yẹn. Ó wá ní inú orin yẹn, ó wá ní àwa láàyè lójú. Àwọn Yorùbá wá ní awòrán wa títí kò sójú ẹni tó fọ́. Kò sẹ́ni tí ò rí náà. Ọ̀nà tó gbà tó fi la ojú tí ò fọ́, afẹ́ rí i ló wá ní òun mú Jésù wá. Ṣé ẹ pẹ́ tiẹ̀, ẹnikẹ́ni tó gba Jésù gbọ́, tó gba Ọlọ́run gbọ́, tó mọ̀ pé Ọlọ́run ṣiṣẹ́ ìyanu, ó lè já ewé o, ó lè já dóngóyárò, kó sè kó ló ìbámu òun. Nígbà tó jẹ́ pé èmi mo lọ́jà tàbí ẹni tó lọ́jà júwèé fún mi, tí kì í ṣe pé wọ́n mú wọlé lẹ́yìn mi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà làwa náà ń ṣe nulẹ̀ Ọlọ́run tó jẹ́ pé bọ́ọ̀lù ṣàní ni. Bẹ́ẹ̀ ni.
Bí kíni?
Ẹ jẹ́ kí n sọ àpẹẹrẹ kan fún yín.
Ẹ ṣeun.